Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, ó lágbára o. Ọ̀rọ̀ Olúwo àti kábíyèsí wa Ọ̀jájá. Wọ́n ń pè lérè. Wọ́n ò mọ̀ pé nǹkan tó lágbára tó yìí ni. Torí bọ́n ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀, a rò pé bóyá just ó kàn blackmail Ọọ̀ni of Ifẹ̀ ni. Ṣé ẹ mọ̀ wípé gbogbo wa la mọ̀ pé bọ̀bọ́ yìí yẹn, Olówù of Òwu, ìyẹn ọba Òwu, ọba Ìwó yẹn. Bọ̀bọ́ yẹn ó máa ń kọjá ààyè tipẹ́, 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 tipẹ́ torí tá bá sọ, tá bá wí, ó rín kábíyèsí wa fín gbà kan. Nígbà yẹn tí kábíyèsí sọ pé wẹ̀ pé gbogbo èyí tó ń ṣe yẹn, pé òun dáríjì. Ẹ mọ̀ pé kábíyèsí wa kò fẹ́ wàhálà, Ọọ̀ni ò fẹ́ wàhálà rárá. Ó máa ń rò pé bóyá gbogbo èèyàn bí inú òun ṣe rí ni tí everybody ṣe rí. Ọba Ìwó yẹn tiẹ̀ ti kọjá ààyè ẹ̀. Nísìnyí bá kábíyèsí ti, ọba, gbogbo àwọn ọba lọ́ba ti dá sọ̀rọ̀ ẹ̀. Débi pé bàbá Tinubu náà ti dá sọ̀rọ̀ ẹ̀. Torí a rí ariwo nínú íńtánẹ́ẹ̀tì space. Wọ́n ní níbi tí wọ́n ti lọ ṣe, tí a gbọ́ tí bàbá Tinubu ń sọ̀rọ̀, níbi tí wọ́n ti lọ ṣe kíní burial national APC chairman, Professor Lótáyé, Lótàwé. Nígbà tí wọ́n lọ ṣe burial ni bàbá yẹn ti sọ̀rọ̀ níbẹ̀. Kábíyèsí ti sọ̀rọ̀. Kì í ṣe kábíyèsí jàre, President bàbá wa Tinubu. Ó sọ̀rọ̀ pé Olúwo ń kọjá ààyè ẹ̀. Pé bọ́n ṣe fún, gbogbo ìjọba ti dá sọ̀rọ̀ Olúwo. Àwọn lọ́ba lọ́ba, àwọn everybody joyè, gbogbo everybody Yorùbá, wọ́n ti dìde fún kábíyèsí Ọ̀jájá. Wọ́n ti ń gbé lẹ́yìn gidi gan. Bí Olúwo ṣe ń kọjá ààyè ẹ̀ pẹ̀lú ìsọkúsọ tó ló ń sọ nípa ọba wa Ọ̀jájá. Ó sọ̀rọ̀, ó ba orúkọ, láti bá bàbá yẹn lórúkọ jẹ́. Ààfin Ọọ̀ni of Ọ̀yọ́, of Ilé Ifẹ̀. Ó fẹ́ bà á lórúkọ jẹ́. Ó ní ex-wife òun, kábíyèsí bá a sùn, ó bá a sùn. Kíní kan láti, ó tún ṣe kíní, ó ń plan láti ṣe kú pa òun. Ta ni? Ṣé bàbá yẹn, ṣé Ọọ̀ni, ṣé ó ráyè gbogbo yẹn? Gbogbo èyí tó wà lọ́rùn kábíyèsí, ṣé ó ráyè gbogbo yẹn? Wọ́n ní bó ṣe ń ba orúkọ bàbá yẹn jẹ́ káàkiri nìyẹn. Wọ́n dẹ̀ máa fi ojú ẹ̀, wọ́n máa fi mú ẹ̀dọ̀ rìn. Ìyẹn ọba Olúwo. Everybody ti kẹ̀yìn sí bàbá yẹn, sí Olúwo. Everybody ló kẹ̀yìn sí pé kí ló dé? Báwo ló ṣe máa sọ ìsọkúsọ sírú Ọọ̀ni bẹ́ẹ̀ yẹn? Ṣé tẹgbẹ́ ni àbí tọgbà ní gbogbo ọ̀nà? Bọ̀bọ́ yẹn jù lọ. Ọọ̀ni jù lọ by far. Wọ́n rò fi pé bóyá ó kàn máa sọ̀rọ̀ sí anybody anyhow. Ọbásanjọ́, bàbá Tinubu ti dá sọ̀rọ̀ ẹ̀. Wípé wọ́n fún ní just 21 days tó máa fi lọ reverse gbogbo nǹkan tó sọ yẹn. Tó máa sọ pé òun ti kó jẹ, òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Kó dẹ̀ lọ apologize pé wọ́n fún ní 21 days, ó dẹ̀ gbọ́dọ̀ túbà. Ah ah, ẹnìkan á wá jẹ́ pé, á wá sọ pé òun fẹ́ ju gbogbo ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn lọ. Wọ́n ní níbo ni Olúwo yẹn ti já wá? Kí ló dé tó máa ń kọjá ààyè ẹ̀ báyìí? Ṣé rí pé ó ti tẹ́ tán? Wọ́n ní bàbá Tinubu ó sọ burúkú ọ̀rọ̀, kò bá kò gbé ọ̀rọ̀ ó sọ fún un. Wọ́n sọ ọ̀rọ̀ burúkú fún Olúwo. Pé torí dùndún ẹ̀ tí ń láta bọ̀, ó ti pọ̀jù, ó ti kọjá ààyè ẹ̀. Bẹ́ẹ̀ náà náà sọ wípé ṣe ni pé torí pé kábíyèsí, ex-wife kábíyèsí, ex-wife òun Olúwo, pé kábíyèsí ló ń bá sùn. Wọ́n ní gbogbo ẹ̀ ní kó lọ, ó gbogbo ọ̀rọ̀ yẹn pátápátá. Ó máa sọ wípé òun ò sọ irú ẹ̀ mọ́, pé bó ṣe gbogbo nǹkan tó fi ba kábíyèsí Ọọ̀ni jẹ́ gbogbo ẹ̀. Wọ́n ní ṣe ló lọ, ó sọ pé òun ò tún wá rí anybody ta sí ìyàwó ilé Ọọ̀ni. Ní Queen Naomi ló lọ tún ta sí pé Òun fẹ́ fẹ́, wọ́n ló fi propose, ó rán propose, ó propose ẹ̀ pé òun fẹ́ fẹ́. Ó wá gbé mọ́tò ní kan gbé lọ fún un. Ó gbé jeep kan fún un, tuntun tuntun, pé òun fẹ́ fi entice Naomi, kí Naomi fi Ọọ̀ni lẹ̀ kó wá fẹ́ òun. Of all people. Ṣé òun yìí? Kí ni, bí mo ṣe sọ nínú kíní ká ṣe ńjọ́ program tá ṣe yẹn, pé Ọọ̀ni ó máa mú owó Olúwo. Ṣé ó ní nǹkan tí Naomi fẹ́ lára ẹ̀? Kò ní nǹkan tí Naomi ń fẹ́. Ó wá fẹ́ fi, ó fẹ́ fi Ọọ̀ni fi wé òun Olúwo. Tó tó ẹsẹ̀ bàtà Ọọ̀ni. Tí ẹ ní pé kí ó fi pé bóyá àwọn ìyàwó játijàti, àwọn ìyàwó tó jẹ́ pé wọ́n máa rí ìwọ̀nba change díẹ̀, wọ́n máa ṣe bálabàla, wọ́n máa ṣe mọ̀nàmọ́ná. Wọ́n ti ẹni tó wá pé inú àwọn olórí tó jẹ́ pé wọ́n wà láàfin tán tí ẹ mọ wọn ara wọn. Tó wá pé ìyẹn ló ń lọ ta sí, ṣé kábíyèsí tí ẹ máa sọ pé òun tí ẹ rí èèyàn? Bó kó gbogbo wọn kó pupa kó lóun fẹ́ fẹ́ wọn, kábíyèsí máa yọ̀ǹda. But Naomi tòun, wọn ò bí rí. Wọ́n ní ṣe ni kábíyèsí ní kó lọ sọná sínú mọ́tò yìí. Ó jóná ráúráú. A gbọ́ pé ó ń ṣe rádaràda kó sọ pé òun fẹ́ lọ. Wọ́n ló lọ fọlọ́pàá pé ó lóun fẹ́ arrest kábíyèsí Ọọ̀ni. Ó lọ arrest pé DSS lọ arrest kábíyèsí Ọọ̀ni. Yẹ̀yẹ́ náà tù. A ní gbogbo ayé ti kọ̀yìn sí, gbogbo everybody ti kọ̀yìn sí. Tẹ bá ń gbọ́ ọ̀rọ̀ tó ń sọ ní ìgboro, tó ní Ọọ̀ni, àyàyà, tó ní ṣe ló ń rí Ọọ̀ni fín. Wọ́n ti gbogbo àwọn tó ń gbèjà Ọọ̀ni yẹn ti pọ̀ jù. Bàbá Tinubu gbogbo wọn, wọ́n tún sọ pé wọ́n fún un ní 21 days kó sọ pé gbogbo nǹkan tó ń sọ yẹn pé òun kò jẹ, kò sọ mọ́. Àìjẹ́bẹ̀, wọ́n jọ máa mú nǹkan lẹ́nu. Bẹ́ẹ̀ ni, ẹ wo bó ṣe ń hólé. Ní scene tí mo rí níbi tí wọ́n ti ń ṣe program chairman APC kan tí wọ́n sọ pé wọ́n lọ ń ṣe, wọ́n ní wọ́n ń sin, wọ́n ń ṣàṣe gbogbo ẹ̀ níbi tí wọ́n ti ń ṣe burial. Ibẹ̀ náà ti sọ gbogbo ìsọkúsọ yẹn tó ń sọ sí. Wọ́n sọ kòbákùngbé ọ̀rọ̀. Wọ́n náà sọ ìyáláyà ọ̀rọ̀ fún un. Wọ́n fẹ́ bu pa, wọ́n fẹ́ bu Olúwo pa. Wọ́n tí a rí bó ṣe ń hó mọ́. Gbogbo everybody ló hó mọ́, tó ń hó mọ́, tó ń hó mọ́, tó ń hó mọ́. Tó fi ń ṣe yẹ̀yẹ́, tó ń pariwo lé lé lórí. Wọ́n náà fún 21 days kó fi lọ, kó fi bẹ̀rẹ̀ sí ní padà pé àìjẹ́bẹ̀ pé wọ́n ní Olúwo gbọ́dọ̀ lọ. Tẹ bá gbọ́ bọ́n ṣe ń pariwo, Olúwo gbọ́dọ̀ lọ, pé wọ́n máa gbadé lórí ẹ̀. Gbogbo ayé ti kọ̀yìn sí. Ọ̀run gan ti kọ̀yìn sí because gbogbo èyí tó ń ṣe yẹn kò yẹ kí ó máa sọ irú ẹ̀ jáde. Á dẹ̀ máa ṣiṣẹ́ bíi pé bóyá ó ní nǹkan tó mú. Bóyá ó dẹ̀ ní nǹkan tó mú, Ọlọ́run ló yẹ. Because normal human being ò gbọdọ̀ hurú ìwà tó ń hù yẹn. If at all tó bá tiẹ̀ jẹ́ pé kábíyèsí Ọọ̀ni ó fẹ́ ìyàwó ex-wife ẹ̀, mo dẹ̀ mọ̀ pé ó kéré sí number. Kò sí nǹkan tí Ọọ̀ni fẹ́ fi ìyàwó ẹ̀ ṣe. Bó tiẹ̀ jẹ́ pé Ọọ̀ni fẹ́ fẹ́, ṣé ẹbí yóò ti lọ, ṣe bí kì í ṣàṣe housewife ẹ̀, kì í ṣàṣe ìyàwó tó rí nínú ilé ẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn obìnrin púpọ̀ ló wà lọ́wọ́ obìnrin? Tí kábíyèsí, tí Ọọ̀ni bá tiẹ̀ approach ìyàwó ẹ̀, ṣé ó bad ni? Ṣé bó ṣà kì í ṣàṣe pé ìyàwó tó fẹ́, kì í ṣàṣe ìyàwó ilé ẹ̀, ó ti lọ. Ó ní ex-wife, àbí kò gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu? Ó ní ex-wife òun. Ẹ mọ̀ pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Ló bẹ̀rẹ̀ sí ní ba, ló ń ba kábíyèsí ní orúkọ jẹ́, tó ń ba Ọọ̀ni lórúkọ jẹ́. Well ṣá, ó ti ẹ̀ dá, ṣé ẹ mọ̀ pé àṣírí ẹ̀ ti hàn sí gbangba, ó ti hàn sí gbogbo èèyàn ní gbangba gbangba pé nǹkan tó ń sọ kò ní láárí. Ó sọ̀rọ̀ tìjú, àwọn èèyàn kó bò ó. Ó sọ̀sọkúsọ, àwọn èèyàn hó bò ó. Wọ́n sọ pé rubbish. Wọ́n ní kí kábíyèsí Ọọ̀ni pé kò sọ̀rọ̀, pé kó fi í lẹ̀. Àwọn ìjọba náà máa rí sí i. Àwọn tó ti ń gbèjà Ọọ̀ni tiẹ̀ ti pọ̀ jù. Ẹ̀yin èèyàn, òun ni mo ní kí n gbé wá sétí gbọ́ pé mo ti rí kankan. Mo rórí ológbò látẹ̀. Tẹ bá rí bó ṣe ń fi ọba Ìwó ṣe yẹ̀yẹ́, tẹ bá rí bó ṣe ń hó bò, hey, ojú máa gbà mí tì fún un. Òun nìkan yìí ṣáá ni. Wọ́n ní 2019, wọ́n ní bó ṣe Hùwà kan sí ẹnìkan náà ni, bóyá nínú àwọn ọba náà ni. Wọ́n ní gbogbo àwọn tó ń lọ fi joyè pé kí wọ́n lọ bọ́ aṣọ oyè yẹn lọ́rùn ẹ o, pé kò tó ẹni tó ń ṣe kábíyèsí o, kò ṣe ẹni tó ń ṣọba, kò tó ẹni tó ń ṣe ọba, pé kí wọ́n lọ bọ́, kán gba ọdẹ lórí ẹ̀. Ṣé mọ ibi tí wọ́n fọ̀rọ̀ tì sí nìyẹn? Wọ́n náà fún ní 21 days. Tẹ́ bá rí bọ́n ṣe ń pariwo, ah, Òwu, ọba Òwu, ọba Ìwó gbọ́dọ̀ lọ, ó gbọ́dọ̀ lọ, ó gbọ́dọ̀ lọ. Wọn ò fẹ́ mọ̀ pé kán gbadé lórí ẹ̀. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, mo ní kí n fi tó wa létí torí ẹ̀yin èèyàn mi pàtàkì. Mi ò lè gbọ́ orúkọ bẹ́ẹ̀ yẹn kí n má sọ fún wa. Internet space láti rí. Kì í ṣe pé bóyá àhesọ. Ó tiẹ̀ ti hàn káàkiri gbogbo everywhere orílẹ̀-èdè Nàìjíríà. Even gan títí kan gbogbo àwọn ìlú míì, gbogbo àwọn ìlú míì, gbogbo wọn ti gbọ́ bí bọ̀bọ́ yẹn ṣe ṣe ẹlẹ́yà. Ìwó yẹn, ọba Ìwó yẹn ń ṣe ẹlẹ́yà gidi gan, ó ń kọjá ààyè gidi gan. Nísìnyí wọ́n fẹ́ fi mú ẹ̀ dánrin. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin èèyàn, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ máa fi tó kù comment section. Ẹ ṣé o. God bless you. Bye.